Ẹ̀yin tèmi alálùbáríkà, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lénìí. Thank you always. To the matter of today, èèyàn kan ló kàn sí mi. Ó ní, "On Point, mo ti rí fídíò yín rí. Ẹ ti sọ̀rọ̀ nípa èèyàn ń bára rẹ̀ fà táwọn olóyìnbo ń pè ní masturbation. Òun ti identify pé kíní yìí ti jẹ́ problem fún òun. Báwo ni òun ṣe fẹ́ stop? Òun ti realize pé problem ni. Báwo lòun ṣe fẹ́ stop? Number one, ẹ̀rù àti fẹ́yàwó ó ń ba òun. Òun rí pé ó ń jẹ́ kóun shrink. Then òun rí pé òun tètè ń wá. Then òun lose concentration. Òun máa ń feel guilty most time tóun bá ti ṣe. Ṣé ẹ rí i pé òun ti identify problem nìyẹn? It needs to be tackled. But ẹ má conclude o, ẹ listen sí mi and listen good. But before kí n tó lọ to the matter of that matter, like in treating erectile dysfunction, ìwọ kàn ti gbọ́hùn mi lórí bíbà, ó ní, "À, Hajia, product yín." Yes, o need láti sọ, wà o need láti watch ara rẹ. Apart from pé òun experience erectile dysfunction, kí ló tún ṣe é? Kíní kan ló lead sí erectile dysfunction yẹn. Aside from age, bẹ́ẹ̀ pẹ̀lú age yẹn náà, a sì rí àwọn àgbàlagbà míì tó ṣe dáadáa. So age is even by the way. Wàá wá check ẹ̀, wo àgọ́ ara rẹ wò, kí ló tún ń disturb ẹ̀? Ṣé diabetes kọ́? Ṣé prostate kọ́? Ṣé hypertension kọ́? Ṣé infection thick one kọ́? Ṣé jẹ̀dí, pile, akọ jẹ̀dí gidi, ṣé òun kọ́ ló ń disturb ẹ̀? Ṣé kidney problem kọ́? Ṣé hepatitis B kọ́? Ṣé lungs problem kọ́? Ṣé nervous system problem kọ́? Kíní kan ló gbọdọ̀ ṣẹlẹ̀ tó fi express bẹ́ẹ̀, àbí mildly, bóyá only loss of energy. A need láti kọ́kọ́ wo ara rẹ ná. Tá bá wá, ìyẹn là kọ́kọ́ máa tackle. Ó kàn dàbí ẹni pé problem wà nísàlẹ̀, ó wá ń ré tòkè. Báwo ló ṣe fẹ́ tán? So mo fẹ́ kí ẹ máa kọ́kọ́ identify problems yẹn ná, ká tó wá sọ ti erectile, ibi tó ti affect ìbálòpọ̀. Tẹ bá sọ wípé erectile nìkan ni, ẹ kàn fún mi ní òògùn tó máa jẹ́ kí n máa ṣe dáadáa, tí nǹkan ọmọkùnrin mi ó sì ṣe gbangba, tòkè rẹ̀ ńkọ́? So ẹ need láti identify before kí wọ́n tó fún yín ní àgúnmu, àgbo tiwantiwa ni o. Yeah, sorry. Yeah, yes. Tí mi bá pa fan yẹn, ó máa máa disturb o. It just brought the light. Ẹ̀yin tèmi, mo tún yà síbí kan ni. Ṣé ẹ rí àtìgbà tí bàbá wa yìí ti wọlé? Àwọn NEPA náà mọ̀ ṣe ń yìí, àwọn P, àbí ṣé àwọn NEPA la pè wọ́n, àbí àwọn AEDC, àbí àwọn PHEC. Àwọn tó ń wà nídìí iná ṣá. Like seriously? Alhamdulillah. Báyìí là á mọ̀ rí, àní rí bye bye. Okay? So that is that. Identify nǹkan tó kọ́kọ́ ń ṣe ẹ́ ná. Kó tó sọ wípé On Point, ẹ̀yin kan ẹ̀ ní sọ. Ẹ̀ ní sọ, tẹ́ ẹ bá wá sọ tí wọ́n fún yín ní òògùn tòkè, tí wọ́n fún yín ní òògùn tòkè. So èyí tó wà nílẹ̀ ńkọ́, ṣé kò ní rain gọ̀bù iṣẹ́ yẹn? Ẹ̀hẹ́n. So ẹ̀yin tèmi alálàáfíà, ìwọ ti identify pé problem ti wà. So o need láti seek fún help àwọn therapists, and which I'm trying to do here. You understand? O ti ń ṣe, o ti ń bára rẹ fà débi pé àti bẹ̀ àti marry wá ń bẹ̀ lẹ́rù is actually a problem. Ò ń bára rẹ fà débi pé ó ti ń affect association yẹn pẹ̀lú èèyàn tó yẹ kó fi ṣe ìyàwó, pẹ̀lú iṣẹ́ rẹ, pẹ̀lú social mingling. Like seriously? Pẹ̀lú school ẹ. Something is wrong. But before kí n tó lọ, èmi mi ò takò o masturbation o. Mi ò takò torí tí mo bá takò, àwọn kan wà tí wọ́n ready láti fight mi bí wọ́n ṣe ń wò mí. Torí pé kí ni àwọn tó ní distance relationship bí wọ́n ṣe ń tẹ́ra wọn lọ́rùn nìyẹn. But àwọn eléyìí wọ́n wà in control of it. Nítorí tí wọ́n bá ti ṣe tán, ọkàn wọn balẹ̀, wọ́n relax, wọn ò tí ní ronú àti ṣèṣekúṣe. Àwọn yẹn ni benefit ní fún àwọn yẹn.
Benefit ní fáwọn yẹn, àwọn tó wà in control of it, tó jẹ́ pé tí wọ́n bá ṣe é sìn yìí, tí wọ́n bá ti dà, tọ́kàn wọn balẹ̀, tí wọ́n fi protect reproductive organ ní wọn nìyẹn o. Tára wọn balẹ̀ bóyá kí wọ́n tún call for it, ó tún di the next week àbí in 2 weeks time. Kò dẹ̀ affect wọn in whatsoever. Kò affect wọn láti má mingle pẹ̀lú àwọn èèyàn, láti má lọ ibi iṣẹ́. Kò dẹ̀ ní kí wọ́n máa ṣe níbi iṣẹ́. Àwọn yẹn, benefit ni fún wọn. Èmi ò discourage yín o, mi ò dẹ̀ encourage yín. Yes, ẹ ṣe nǹkan tó pay yín. But ìwọ tó ti identify, ìyẹn la fẹ́ sọ. Nítorí ẹ jẹ́ kí n sọ fún yín, ọkùnrin ṣe, obìnrin ṣe o. Àwọn obìnrin ọ̀pọ̀lọpọ̀ gan, ìyẹn ni wọ́n, òun ni wọ́n ń ṣe tí wọ́n ò fi nájú síta o. Nobody is a saint o. Àwọn ọkùnrin míì náà, ibẹ̀ náà nǹkan tí wọ́n ń ṣe nìyẹn o, tí wọ́n fi ń protect ara wọn nìyẹn. Torí kí wọ́n náà bá lọ kó kókó ń ta. Ó dẹ̀ da, ó da fún kí èèyàn fi protect prostate level ẹ̀. You understand? But tẹ́ ẹ bá rí obìnrin alálùbáríkà, you understand, tó ṣe é fẹ́, ẹ fẹ́ kí èèyàn bóbìnrin sùn, àǹfààní wà ń bẹ jù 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 because gbogbo hormones yẹn lẹ máa rí pátápátá láìsí ẹyọ kan than this one. So tẹ́ ẹ bá bóbìnrin sùn physically, ṣó yé yín? Òun ni gbogbo ara lẹ exercise yẹn. Ẹ exercise gbogbo oríkìríkì organs lẹ exercise. In fact, ẹ exercise prostate yín náà dáadáa nìyẹn. You understand? So, but in absence of obìnrin alálùbáríkà tó máa cause problem, ẹ manage yẹn. Tẹ́ bá rí pé ẹ ṣì wà in control of it. Èèyàn tó jẹ́ wípé òun ṣiṣẹ́ nínú ọ́fíìsì, àwọn ọ́fíìsì dẹ̀ ti mọ̀ pé ó máa ń ṣe kinní yẹn, ó ti become like a disgrace. Irú wọn là ń sọ, irú wọn là ń sọ, ó ti di problematic. Ìwọ ni wàá identify as a person. Báwo ló ṣe affect ẹ? Then òun ṣe, òun feel guilty, òun feel shame. Acknowledge ẹ̀, kó wo ìdí tó fi ń feel shame, tó fi ń feel guilty. Then ìwọ ti wá rí pé tò kíní yìí ó affect ẹ seriously. O fẹ́ mingle pẹ̀lú àwọn èèyàn, o need láti check. Number one, o need láti avoid kó wà alone. Avoid to be alone. Má máa sábà wà alone mọ́. Máa wà ní in the midst of people. Number two, má máa jẹ́ kí ọwọ́ rẹ máa kan ibi tó ti máa ń trigger ẹ̀. Like as a person, nǹkan kan máa wà tó jẹ́ pé ó máa máa trigger wa. Má jẹ́ kí ọwọ́ rẹ máa kàn. Tó bá wà, o really fẹ́ stop nìyẹn. Ó bá wà nílé, ẹ̀yin míì, ẹ máa sábà tú ara yín sí ìhòhò. Má avoid ẹ̀ láti máa tú ara ẹ sí ìhòhò so that o ò ní máa rí sight nǹkan tó máa ń trigger ẹ̀. Then, ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe fíìmù ni wọ́n ń wò. Fíìmù dóra ẹni dóra ẹni yẹn, òun ni wọ́n ń wò. Wà á avoid ẹ̀. Kọ́lọ́run help ẹ, kọ́lọ́run help ẹ. You understand? Ìwọ náà, you have to help yourself. You have to help yourself. You give yourself target. Okay, kíní mo máa ṣe ní everyday. Kò easy. A Rome wasn't built in a day. Tó bá try lénìí, tó bá wà successful, tún try lọ́la. Tó bá try ní week yìí, tó bá wà successful, tún try ní next week. You understand? A room wọ́wọ́ àtijọ́ tó ti bẹ̀rẹ̀. A Rome wasn't built in a day. Mo fẹ́ teach àárín yìí dáadáa. O fẹ́ stop. You need to work. You need to pray. You need to work. You need to pray. Lóòótọ́ tá a bá wọnú hadith tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé instead ẹ fi máa ṣe kíní yìí, ẹ máa gbàwẹ̀, ẹ máa gbàdúrà. Bẹ́ẹ̀ lọ́jọ́ ọ̀sìn yìí, ẹ má jẹ́ ká tanra wa. Ṣé èmi, ìwọ àti èmi tó ń wò yìí, fún ìwọ tó ti wà addicted, ṣé àwẹ̀ àtàdúà ó lè really curb ẹ̀ báyìí? Hmm? Ó lè really curb ẹ̀. Tẹ́ ẹ bá ṣínu tán kọ́, ìwọ tó bá train ara rẹ pẹ̀lú ọkàn, tó bá ṣínu tán, ṣé ọkàn rẹ ò ní lọ síbẹ̀? Tó bá gbàdúrà tán, tọwọ́ rẹ mistakenly kan bí sensitive organ rẹ yẹn, ṣé ara rẹ ò ní trigger? O ní láti kọ́ ara rẹ látọkàn náà. Wàá wá set time fún ẹ. Wàá set target pẹ̀lú àdúrà pé Ọlọ́run help me. Ọlọ́run help me, mi ò fẹ́ ṣe kíní yìí. Mi ò fẹ́ ṣe kíní mọ́. Mi ò fẹ́ ṣe kíní mọ́. Tó bá dẹ̀ sọ pé kọ́lọ́run help ẹ, what are you putting in for God to help you? You need to work pẹ̀lú gbogbo ara rẹ, pẹ̀lú ọkàn rẹ especially. Ọlọ́run ṣàánú mi, mi ní ṣe kíní mọ́. Wàá wá fúnra rẹ ní target.
Target ni pé week yìí, ó máa ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní every week. Okay, bẹ̀rẹ̀ by reducing, by minusing 2 days. Minus 2 days kúrò nínú 7 days àbí in a week. Minus 2 days. Wàá wá fight. Kò easy because à ń pè kíní ní addiction ni. Wàá wá fight, wàá wá timetable. O ti set èní mi ní ṣe. Wàá wá fight seriously pé ò ní ṣe. Tó bá fail ẹ̀, no problem. Repeat ní, try again níjọ́ kejì. Tó bá ṣe níjọ́ kejì tó bá mú, try níjọ́ kẹta, níjọ́ kẹrin, ìjọ́ karùn-ún. Tó bá fail ní gbogbo week yìí, the following week, because already your mind is already targeting towards stopping. Wàá ṣá achieve ẹ̀ ní ṣá. Bí wàá ṣe ṣe pẹ̀lú strong will. Bí mo ṣe ń sọ yìí náà kì í ṣe pé ó easy, but wàá try. Wàá try. Tó bá ti wá ń ṣe bẹ́yẹn, tó ń ṣe bẹ́yẹn, wàá rí. Wàá kàn rí pé in 7 days, ó mọ̀ dàbí ẹni pé 5 days nìkan ló ṣe. Wàá tún tiraka, ó tún di 3 days in a week. Wàá tún tiraka, ó tún di 2 days in a week. Wàá tiraka, ó lè wá bọ́ sí once in a month. Yes, you work towards it. Ìwọ gangan ló need láti ṣiṣẹ́. O ò lè mọ̀ gbàdúrà lásán kó mọ̀ ṣiṣẹ́ pé mi ò fẹ́ ṣe mọ́. Kó mọ̀ ṣiṣẹ́. And tó bá dẹ̀ ṣe, ṣó yé ẹ? At the end of the day, gbogbo nǹkan tó ní o lack tó suspect pé òun ló cause ẹ̀, ó máa balance up. Although ọkàn rẹ ló ń work like that. Ọkàn rẹ ló ń work bẹ́yẹn fún ẹ. Torí a rí kà bá ń ṣe kà á pé benefit ni kò lè cause gbogbo negative thing tí ẹ̀ ń sọ yẹn. But alára ló mọ ara ẹ̀, ẹ má jẹ́ kí wọ́n deceive wa. Alára ló mọ rẹ̀, ó mọ ara rẹ̀, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ. Táwọn kan bá ní kò affect, alára ló mọ rẹ̀. So tó bá lè stop kíní, wàá rí pé gbogbo ẹ̀ máa balance up. Gbogbo ẹ̀ máa ṣe kíni? Gbogbo ẹ̀ máa balance up. That is how you continue láti help ara rẹ. Then most importantly again, your time, invest your time. Àti like find something doing. So time tó ti ń bó ṣe ń try láti manage pé kó má ṣe mọ́ yẹn tó ń fúnra ní target timetable yẹn. Ẹ̀hẹn. Kí ló wàá ṣe? Wàá wá nǹkan míì tó mọ̀ ṣe tó wà profitable to your life. Nǹkan tí wàá máa ṣe nìyẹn, kò easy o. So for more explanation, tó bá jẹ́ fẹ́ kí n bẹ́ẹ̀ lọ through the process, a gbéra wa ní timetable and wọ́n náà mọ̀ pé iṣẹ́ therapist yẹn ò ní easy. It's not an easy thing. Wàá sanwó gan. But if you can do it on your own, then seek fún advice àwọn èèyàn tó mọ̀ pé wọ́n mọ̀ nípa iṣẹ́ yìí tó wà very close to you. Yes, you say you really want to stop. You need to work it out. You seriously need to work it out. And this is On Point by Two, using my words for others. Bye for now.